Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n sábẹ́ comment mi kí n tó block yín, màá tún gbé yín ṣépè. Don't come near my comments. Mi ò ń ṣe olórí burúkú bí àwọn tó ń bí yín jọ, torí tó bá bí yín, tẹ bá níṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá tí orí yín bá pé, you will be able to say the truth, say the truth and let the devil be their shame. Kò ṣe everything lẹ́yìn every time lẹ́yìn máa sọ̀rọ̀ àwọn opposition. Èyí tó bá ṣe lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká máa sọ pé kò dáa. Ẹ wá máa ní ẹ torí ọmọ party ẹ, torí pé tí ẹ gbọ́dọ̀ criticize gan tẹ orí yín, ẹ ń ṣí èrè ni. Tí n bá jẹ́ ọmọ party, ṣé ìjọsá mi pé tí n bá fẹ́ dìbò mi, wọ́n bí sẹ́ kí n tẹ̀ bòmí sí? Àbí mélòó gan ló tiẹ̀, mélòó ló fara kó aṣátàwà fara kó yìí? Mélòó nu yín ló fara kó nǹkan tí irú èmi fara kó lórí bíbà? Ẹ ń ṣí eré ni. Mélòó nu yín ló ṣe ní ká máa sọ̀rọ̀ kínní? Orí yín burú ni. Ẹ dẹ́ máa ṣe kínní tó bá jẹ kínní sí ẹ ń lè àwọn tẹ́ ẹ ní tẹ́ máa lẹ́ ló yà sí, ẹ ń lè post wọn, ẹ ń lè sọ̀rọ̀ wọn, ẹ ń lè sọ nǹkan wọn. Ẹ ń ṣe èrè kí àwọn talẹ̀ ń bá wí ta ní sẹ́ẹ̀tì yà láyà yín bíbà. Ṣé ó dá kí gbogbo òlú dúdú báyìí? Irú ayé kẹ̀kẹ́ má nínú oṣù ọjọ́ 6, 6 days. Inú ilé mi sì solar là ń lò. Solar ni mo fi ń gbé àwọn bóúnjẹ tó wà nù freezer mi. Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣe oúnjẹ? Báwo tẹ́ǹbà ní solar, definitely gbogbo nǹkan tí mo ní ilé ló máa bàjẹ́. And you want us to be coming here to be laughing? Tí a bá náà minister tẹ́ pé àdẹ̀kọ́ bí a pé we call out three, four of them out, ṣé yẹn wá mí pé kínní ni? Orí yín bàjẹ́ ni, ẹ̀ ń ṣe èrè ní talẹ́gbẹ́ ìyá yín bíbá? Ṣé mo pè yín bíbá yìí ni? Tẹ́ bá rí i pé mo sọ̀rọ̀ jù, ẹ ṣáà mọ kínní, mo ti post kínní náà ti ń pè, mo post word mi sí ìbáyìí náà. Ẹ kọ lẹ́tà sí wọn bẹ́ẹ̀, ẹni kan dis, ẹni kan lé mi kò ní APC. Orí yín burú ni, ẹ̀ ń ṣe eré ni. Talẹ́gbẹ́ ìyá yín bí tẹ́ fẹ́ sọ pé mi kàn ní kó dúró sí? Àní pẹ̀ǹkẹ̀lẹ̀ aláàrin náà, ṣé kí n máa sọ̀rọ̀ ni? Ẹ̀yin kan wá ṣe ẹ̀ kọ́ yọ APC kínní kan PCAC ẹ̀ kọ́ yọ kínní tàbá kọ́là tu pẹ̀ǹkẹ̀lẹ̀. Ṣé rúmi ò lè bọ́ sákì pé pẹ̀ǹkẹ̀lẹ̀ ni? Ṣé bí campaign fún APC ni? Ṣé bí pẹ̀ǹkẹ̀lẹ̀ dẹ̀ tó bá ṣe bí ìyẹn ló máa jẹ́ kí pẹ̀ǹkẹ̀lẹ̀ pé anywhere tó bá jẹ́ kínní wá ní àwọn area kan ò ní ná. Ṣé kí rúmi máa lọ́bẹ̀ kí náà ti ń pè kí máa fọ́ kó gbẹ ni? Àbórí yín burú ni? Kí lọ́wọ́ kí máa fọ́ kí náà ti ń pè kí máa fọ́ kókó mi. Tí n bá ti post anything mi, tí n bá rí ọmọ APC kan bẹ̀, tẹ́ bá ṣorí burúkú wà láì máa gbé yín ṣépè ni. You don't tell me what to do. Ẹ̀yin fèsì nǹkan tí mo fèsì lórí social media yìí. Ẹ̀yin campaign, ẹ ṣe wàhálà tí mo ṣe ń bíbá yìí. Wọ́n fa ọmọ yín ṣépè, wọ́n fẹ́ bí yín kan ṣépè tòmí àbọ̀ àbẹ́ ń ṣe eré ni. Èmi lẹ́ máa sọ pé mi kan ní kí n dúró sí. Orí yín burú ni. Ẹ má lọ wá o, ẹ má lọ wá ibi tó ti má ti ń sọ̀rọ̀ tẹ̀, ẹ má lọ wá. Ṣó yẹ ká má níná? Ṣó yẹ kí ìlú dúdú lọ báyìí? Ṣó yẹ kí ìlú dúdú lọ báyìí? Generator mò ń lò látàárọ̀, generator mò ń lò látàárọ̀. Kìdá ń ṣèmi nìkan. Ṣé èmi ò tiẹ̀ torí mo lè afford, mo lè fowó ara mi rà. Wọ́n yàgbà tán tí wọ́n lè fowó ara wọn rà. Afẹ́ra nǹkan tútù, àrí nǹkan tútù mu. Afẹ́ra nǹkan tútù, àrí nǹkan. Mélòó ni kíní tí mo lò? Free kíní kan, freezer kan ni mo ń gbé, ni mo tún gbé lọ́wọ́ báyìí. Mi lè lo, mi lè tán kejì because a wà lórí solar throughout ni láti gẹ̀fà. A wà lórí ẹ̀ throughout ni. Omi mélòó ni mo fẹ́ kó síbẹ̀? Tí n bá délé sí, mo ṣẹ̀ máa tó rómi tútù mu. Ọlọ́run tẹ̀ wá jẹ́ kí tiẹ̀ wá rí mu lọ́wọ́ tá a wà. Torí mo láti ní kan freezer yẹn gbọ́dọ̀ gbé kó gbogbo oúnjẹ bẹ̀ má bàjẹ́. Ẹ̀yin rádaràda yìí tó jẹ́ pé wọ́n ti fún yín ní, tó jẹ́ pé wọ́n bá ti gba owó tí ò wọ́ ọ̀tí ẹ̀ báyìí, ẹ má máa ṣòṣì kiri ni. Orí yín bàjẹ́. Ta lẹ́gbẹ́ ìyá yín bí? À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ pé mínísítà fún wa àárín náà ló ẹ̀ sọ pé òkè mi ẹ bá ní kí n pé Tinubu. Orí yín bàjẹ́ dànù, yín rádaràda rédèrèdè. Don't come near my post o. Mi ò bá anybody ṣe kẹwàá lórí ọwọ́ yín, ẹ̀ ń ṣe eré ni. Tẹ bá ti rí bẹ́ẹ̀ tí mo pé à ẹ máa wò pé à bomi Torí most of you bẹ́ẹ̀ wẹ̀ ní wèrè nìyá yẹn. Ẹ wò mí pé àìwò wèrè ẹ̀ ti rìn sí lára. Dẹ́rọ akọjá, just pass over. Wọn ò tí ì bí bàbá lákùyà láyà anybody rè kí n sọ̀rọ̀ kẹ́ pé kí ni ẹ̀yin wèrè burúkú tán máa tán kójọ tẹ́ sọ̀rọ̀ ayé di èèyàn pẹ́ sọ̀rọ̀ ayé di pàtàkì. Ẹ̀ ń ṣe eré ni. Ta ló fún yín? Ta ló gbé yín sí kíní tẹ̀ ń ṣe media wèrè kiri? Ó dẹ̀ wá sórí kiri mi. Ẹ tí mọ wọn wèrè tán represent wọn tán máa náà media yìí. Wọ́n máa sọ ìdó ni àbórí. Tí bá tún padà sí di post yẹn, èyí tí n bá rí inú yín báyìí, wà láì máa ẹ kúkú mọ̀ mí. Ẹ̀yin tẹ́ ẹ like lásán, tẹ́ bá ti like àbòsí comment báyìí, máa ẹ̀yin alábòsí yẹn máa kọ́kọ́ ṣàjọ, máa ṣàjọba yìí, máa block yín padà ni. Máa sórí platform mi, ẹ kórìí burúkú yín síwájú. Ẹ ń ṣe èrè ni wọ́n ṣépè fún yín. Alẹ́ gbẹ́ ìyá aláya yín. Ẹ̀yin èèyàn mi ní wáìntì ojú òní tì. Ta ló ń já sí ìsọ ọmọ ìyá? Ta ló ń já sí ìsọ ọmọ ìyá yín tẹ́wà lórí TikTok? Ẹ ti YouTube, ó dàbò jàre. Mi ní wáìntì, ẹ ṣe òjàre. Ọjà ti dé o. Ojú òní tì. Nọ́mbà, my number is 07060403600, 07060403600, 07060403600. Ó bá di lọ́la, máa tún fún àwọn ọjà mi wọ̀n. Mo sọ fún yín, a ti bẹ̀rẹ̀ àti àwọn ọjà yẹn ti dé. Èní ìgan nígbà tí màá fi jókòó kí n tó mọ̀ tán tí ní kiri báyìí ló ọjà àwọn kùbánà yẹn ló dé. Ẹ̀rọ àwọn kùbánà yẹn ti wà ń ta gan. Àwọn ọjà yìí, ẹ má wọrí, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ bí ẹrù. Ó fẹ́ máa tún tà máa bọ̀ lórúkọ Jésù. Ojú òní sí ẹ̀yin tẹ́ tọ́jà tà tẹ́ ń wá síbí, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Mo ní ẹ sister mi kan náà wà tó wá láti Ìdíròkò lẹ́nu. Mo ní àwọn kan náà tó wá láti Kòtónú. Ẹ̀yin èèyàn, ẹ ṣé. Ẹ̀yin èèyàn tẹ́ ń wá látọ̀nà jíjìn yẹn, ẹ ṣeun gan. Láti Ìbàdàn, Ṣakí, ẹ ṣé. God bless you. I love you. Gbogbo yín mo love. Ẹ̀yin èèyàn tẹ́ love mi, mo love yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jà tà tẹ́ ń wá ẹni, ẹ má worry. Tó bá di, let's say by June, nísìsiyìí tí mo fi ń sọ June yẹn, gbogbo alágbára Ọlọ́run àní dájọ́ lékú lọ́wọ́. Mo ní àwọn ọjà kan tí mo ní ojú lọ́nà fún tán bá dé ṣòye tó jẹ́ pé wọ́n bá orí omi ni. Mo wá fẹ́ ṣe ìgbà yẹn ni mo fẹ́ ṣe bí wholesale group. Tí má ti ṣe wholesale, tí má ti dálẹ̀ fúnra ara yín lẹ́wọ̀n, máa send message mi sí mi pé, "Add me to your wholesale group, add me to your wholesale group, add me to your wholesale group." Fúnra ara yín lẹ́wọ̀n máa sọ fún mi. You will not see me pé màá kàn lọ mú nọ́mbà yín just because you are my customer, mo wá lọ add yín. I will never do that because mo máa ń respect privacy gan. So tá bá ti ṣí, màá send, màá ẹ lè mọ̀. So lórí platform yẹn, torí kíní ọjà, àwọn ọjà mi pé kí n máa fọ́n sórí website, mo ń rí i pé bí mo ṣe ń try ẹ̀, ó ń clash. Reason tó fi ń clash ni pé ọjà mi, example, irú aṣọ tí mo gbà, irú aṣọ tí ajá lánàá yẹn, ìta ẹ mọ àwọn aṣọ bá ṣe ń já àwọn aṣọ yẹn, kí n ti fi sórí website kán wá mú aṣọ yẹn, kò wá sí mọ́. Ẹ wo irú àwọn aṣọ tá a já lánàá, àwọn colour bíi mẹ́ta kò sí mọ́ rárá. Kí n fẹ́ fi ṣoògùn, kò sí. Ẹ wo àwọn ìta 35,000 yẹn, àwọn yẹn tiẹ̀ ti tán, ti tán lẹ̀ ní ká sọ. Bí mo ṣe ń já àwọn ọjà yẹn, kò ń dúró lẹ̀. So mo ń wo bí mo fẹ́ ṣe website yẹn tí ara mi tọkàn mi máa balẹ̀. Already the website, I have paid for it. Wọ́n ti ń ṣe lọ, ká launch ẹ̀ lókù. Wọ́n ti fẹ́ ẹ mọ̀ ká wá tún wá. Mo tún wá nídìí ẹni tó máa bá mi fi picture, tó máa bá mi post picture yẹn sí website yẹn. Website yẹn wọ́n máa ṣe. Ẹniọlá lè ṣe, but kò sí bí Ẹniọlá ṣe fẹ́ ṣe inú ṣọ́ọ̀bù because òun ló jẹ́ bíi amúgbálẹ́gbẹ̀ẹ́ mi nínú ṣọ́ọ̀bù. Lẹ́yẹ yẹn tẹ́ ń wo yẹn, lẹ́yẹ ni general manager gbogbo company wa. So ọmọ yẹn gan, lẹ́yẹ ò sí, kò tẹ̀ ohun tó ọmọ yẹn máa fi ráyè. Ọlọ́run ní jẹ́ kí n rí. Ó kàn jẹ́ ọmọ tó wà dedicated ni. Mo ń bá ẹ sọ̀rọ̀ bá ẹ bá ń bá sọ̀rọ̀, ó lè nídìí kó lòun wà, ó lè lóun wà ní command Abẹ́òkúta. Ẹ lè má rí command Abẹ́òkúta, kó lóun lọ sọ́dọ̀, òun ti lọ sọ́dọ̀ àwọn, òun lọ sọ́dọ̀ àwọn federal operation.
Ṣe mo is he has been going up and down. Kò ń ṣe ọmọ tí ẹ lè má bá a sọ̀rọ̀ sí kó láàpá lòun wà. Òun ti lọ síbi kan tó àwọn kan ń lòdù, àwọn onímọ́tò kan ń ṣe kíní kan, ó kàn ṣe mo is the ó ń lọ káàkiri. Mi ò dẹ̀ gbàdúrà ohun tó máa dé bọ́mọ yẹn tó máa fi jókòó nu ṣọ́ọ̀bù yìí mọ́, kọ́lọ́ má jẹun rè. So Ẹniọlá, iṣẹ́ yẹn pọ̀ fún èmi náà. Mo bẹ̀ yín ni, ẹ̀yin fans mi tẹ́ máa fẹ́ rajà, ẹ jọ̀ọ́. Ẹlòmíà ní màmá kan ti ẹ̀bùn lé ní ẹ lè sọ̀rọ̀ àbí lẹ́yìn tẹ̀sí. Wọ́n ti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti sanwó, mo ti ń sọ wọn pé mo ti confirm owó nọ́mbà tún pè mí. Kí lẹ̀ ń pè mí fún? Orúkọ tẹ́ ẹ fẹ́ fi ni mo ẹ̀ ẹ bá ti sọ wọ́n bẹ́ẹ̀, ẹ forúkọ sí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ náà kọ́ lọ́rọ̀ mi lè bá gbogbo èèyàn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Tí ì bá gbé kọ́ yín lénìí, màá gbé kọ́ yín lọ́la. Ó lè bọ́ sí kọ́ yín, ó lè bọ́ sí tiyín lọ́túnla. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, àdúrà yín náà ló ń gbà. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí ẹ ṣá tẹ bá yà ti mọ nǹkan tẹ́ fẹ́ rà, tá a ti confirm owó, tá a ti send account number, tá a ti dá yín lóhùn, tá a ti send address, gbogbo ẹ̀ ti pé. Ẹ jọ̀ọ́, ẹ cooperate pẹ̀lú mi. Cooperation yín mo need. Bẹ́ẹ̀ ṣe ń rí mi, ẹ jẹ́ ká máa ríra wa. But tí eléyìí bá pè, kí n dá lóhùn, eléyìí pè, kí n dáhùn, eléyìí pè, kí n dáhùn. Ọlọ́run máa yẹ kó lúwẹ̀ kú. Ọ̀rọ̀ sísọ ò rọrùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú òní tì. I love you all. Thank you very much. Ẹ ṣé, bye bye, ó dàárọ̀. Ẹ̀yin tí TikTok, mo rí ọ̀kan tó ń send rí ẹ̀ èmi ẹ̀ orí TikTok ká máa sọ̀rọ̀ yẹn. Ohun mi náà, Ọlọ́run kò ṣá. Níbo náà ti wá lọ rẹ oil látẹ̀kan náà? Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ńjìn gbóná sọ àní tanná báyìí. Ah, kò burú, mo bá yín bò. Ẹ́ńjìn tanná àbùtù ẹ David bọ̀, jẹnẹrétọ̀ méjì ló wà bẹ́ẹ̀ náà. Ẹ́ wọ́n gbé yẹn lẹ́sẹ̀ gbọ̀ngàn, wọn ò lò yẹn mọ́. Kí ló ṣe? Ṣé nǹkan kan ṣe ni? Ẹ́ nǹkan kò ṣe náà. Islamia, jẹnẹrétọ̀ tá a lò mọ́ lé yẹn, tílé ẹ̀ gan nǹkan kò ṣe. A lò jẹ́ nígbà tó ti kẹ́pà tí ń lo kí ló a ti ń lo solar ńlẹ̀, jẹnẹrétọ̀ ilé wa kò dún kó láti last year, kò dún kó láti last year. Last year láti tán àtọ́ àdúgbò wa yà àtàn jẹnẹrétọ̀ mọ́ pó. Gbogbo àwọn tó ń gbé ní àdúgbò wa gan, inú wa máa dùn ní kó àtàn jẹnẹrétọ̀. Solar là ń lò. Àbẹ́ẹ̀rí nísìn, a ní láti jẹ̀fà. Wọ́n ti ẹ̀ bá ń ṣe solar sí bíbá yìí náà, bóyá Ọlọ́run á ṣe ọkàn àyà tún balẹ̀ jù báyìí lọ. Ẹ ṣé òjàre mi ní wáyé sí. Ẹ̀yin èèyàn, thank you very much, I love you. Ọ̀túnba Olúmídé Gídádò, wọ́n ní tell them the truth. Wọ́n ní I love that kissing. Ọ̀túnba Olúmídé, ẹgẹ́ ayé kíyàwó yín kiss yín, ẹ lọ kiss ìyàwó yín lé. Ájì àfàrí láti Àjọkẹ́, àwọn snitch ẹ̀, àwọn oníkíní ẹ̀rẹ̀ ń bá wí o, àwọn tó ń rò tọrọ sọ fún àwọn tó ń fún wa ná. Ṣé ká má sọ tọrọ ni? A ní wọn ṣe dáadáa, lọ wábi jókòó sí. National grid wa àbí wọn náà pè ó ń reduce every time nínú bàbá kan pẹ́ńkẹ́lẹ́ òsì. To me, if you like, ẹ̀yin tẹ́ ẹ kú jẹ́ kí ni wọn kò sí tẹ̀lé ṣe fẹ́mi. Come out, ẹ tó bá ní àyè ẹnu ẹ fèsì mi, màá gbé ẹ̀mí ẹ sáré, màá gbé ẹ̀mí ẹ sáré, torí màá sọ fún yín pé Tinubu tẹ̀ ń ṣe fún kí gbogbo yín tó bẹ̀rẹ̀, kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ Tinubu, mo ti bẹ̀rẹ̀ lórí social media. Táwa dẹ̀ tó ṣe wé kí náà ti ń pè. Ta ló ń bèlè sọ̀rọ̀? Ta ni ojú yoyo, ojú yoyo àjẹkù olóṣèlú? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ bí? Ta ló ń bá wípé kí ló ṣe lọ́ọ̀bì yẹ́ ẹ̀ léèrè? Àwọn àjẹkù olóṣèlú, olórí burúkú gbogbo yín náà, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí. Ọlọ́ ẹ o má fún ẹ lépè, àbórí ẹ burú dànù. Ẹ máa gbọ́ yẹn. I beg you in the name of God, I need assistance.
Ó dé lọ síbi tí wọ́n ti ń fáwọn èèyàn ní àbúrò ẹ̀ kó sì kó ń bẹ̀rù pé mi ṣe oore lórí social media, máa ń ṣe oore fún yín náà tán lẹ́ máa mú yàn kó sì kó ń bí gẹ́ má wàá bímọ kẹ́ block ẹ̀ dànù. Ṣé platform mi jọ platform tó ti ń ṣe empowerment? Sórí ẹ, ṣé ó wà òkè? Ṣé ó wà òkè? Lọ sí local government yìí kó lọ béèrè owó ń bẹ̀, àbí kó lọ bá má wàá bí o. Ó yẹ kébì máa kó wọ ọjà tèmi fún yín tán bá ní kí lóde kẹlẹ̀ léèyàn gidi ni mí. Ẹ gbalẹ̀ má wàá bí o. Business tèmi mò ń ṣe o. Facebook, ó dàbọ̀.